Ìgbà míì, ọkùnrin 10 or more than that, tọ́jà bá ṣe yá sí ni.
Lójúmọ́?
Yes. Ṣé ni àràbù mi yẹn pé ó bá ti like ẹ jù báyìí, wọn ò ní fẹ́ fi ẹ́ lẹ̀ kó kúrò ní sàkání wọn.
Tó bá ti ń ṣẹ́rú wọn.
Bá ti ń ṣe wọn. Wọ́n á sọ pé òun wá bail mi ò bọ̀, tèmi wá bail máa fi ṣiṣẹ́ 6 months padà fún òun.
Again?
Again, that is 2 years. Àwọn ọlọ́pàá tún rí mi, mo ti ẹ̀ bójú gan ni, mo lo glove, mo lo gbogbo ẹ̀. Wọ́n rí mi, wọ́n ní kí driver yẹn já mi bọ́lẹ̀, wọ́n ní kí n ṣí ìbòjú ojú mi, wọ́n náà mọ̀ pé Nàìjíríà ló wà ń bẹ̀. Wọ́n já mi sínú mọ́tò títí wọn, wọ́n rape mi nínú mọ́tò yẹn.
Again?
Yes.
On your way home?
On my way to the embassy.
Home.
Tí mo dẹ̀ ti wò pé tó bá di lọ́la, bá dé ó Nàìjíríà.
Home náà ni.
Èló ló rà mí? Wọ́n rà mí ní 400,000.
Again?
Again. Tí mo dẹ̀ ti sọ almost 1 million plus fún ọ̀rẹ́, fún àwọn tí ọ̀rẹ́ ìyá mi tà mí sí. 400,000 tọ́ra mi times five ni màá fi san o. Ẹ̀ẹ̀kan láàrin oṣù ni wọ́n fún mi l'access láti pé mọ́ sí mi. Ẹjọ́, ẹ̀ẹ̀kan láàrin oṣù, kí ni mo fẹ́ sọ?
Wọ́n á sì tún dúró tì yín.
Nígbà tí màá dé inú mọ́tò, mo bá ọmọ ìlú wa tó jẹ́ ọmọ Rẹ́mọ obìnrin, mo bá nínú mọ́tò.
Ẹ ṣàlàyé fún.
Mo ṣàlàyé fún pẹ̀lú omijé o. Fún mi fún òun pé mọ́ èmi bí tí mo tún já sílẹ̀ léyìí o, ẹ lè má rí mi mọ́ o. This is another thing I regret in my life.
Again?
Yes. Mo wá lọ bọ́lọ́pàá ẹ̀, wọ́n á sọ fún wọn, wọ́n fún mi fún wọn pé mọ́ èmi pé bẹ́ẹ̀ sí sunkún. Ó ní pé àwọn tí ń wá mi ní prison lọ kó mi lọ. Mo wá ní pé but wọ́n sọ ní pé wọ́n lè gbà bail èèyàn, wọ́n lè ṣe ògbẹ́. Wọ́n ní kí la fẹ́ ṣe báyìí? Nígbà ìbí ẹjọ́ ìjọ mi. Ká lè mọ̀ pé bó ṣe máa rí ni mi ò ní lọ ilé àwọn kan táwọn rà àwọn máa lọ tà. Up to this moment, mi ò sì rówó ilẹ̀ yẹn kó fún ìyá mi padà. Owó yẹn ó ní mọ́tò wá. Ìdí bí pé àwọn people ìgbowó yìí, wọ́n dá mi padà sí prison.
Ah!
Ọ̀dọ̀ Gani àtọ̀ gbé mi lọ. Ó gbé mi débẹ̀ lálẹ́ àárọ̀ ọjọ́ kejì. Àṣé wọ́n ti fún ẹnìyẹn lówó pé àwọn fẹ́ ra èèyàn.
Ọlọ́pàá tó tún gbé yín wá yẹn.
Ọlọ́pàá ṣe mí lóore. Àwọn ẹni tó gbé mi lọ bá pé mo sọ ní pé Ghanaian ni mí, Ghanaian passport ni mo ń lò.
Àwọn tó gbé yín lọ bá.
Àwọn tó tún gbé mi lọ bá.
Àwọn náà ń wẹ̀ tí wọ́n rà.
Owó ẹni tó máa rà. Bọ́n ṣe ń gbé mi lọ. Láàárọ̀ ọjọ́ yẹn, aṣáàjọjà, mo pa àwọn ọ̀gá mi tó jẹ́ Ghanaian, àwọn sọ̀rọ̀ ọjọ́ ìbẹ̀rẹ̀. Wọ́n á ní ẹ kò sí ìsòtẹ̀ tí wàá rí bẹ́ẹ̀. Ẹ ṣèbí Gazakiadi ni mò ń gbé. Èèyàn náà, èèyàn kan ń lọ sọ́nà ibẹ̀, ń lọ sí Misrata, pé Gazakiadi tó bá ti déwájú ilé, owó mọ́tò nìkan ni kí n fún wọn, pé ọmọ àfimílẹ̀ owó mọ́tò is 200 dinar, which is 20,000 Nigeria money. Mo ní mo ti gbọ́. Nígbà tí màá dé inú mọ́tò, mo bá ọmọ ìlú wa tó jẹ́ ọmọ Rẹ́mọ obìnrin, mo bá nínú mọ́tò.
Ẹ ṣàlàyé fún.
Mo ṣàlàyé fún pẹ̀lú omijé o. Fún mi fún òun pé mọ́ èmi bí tí mo tún já sílẹ̀ léyìí o, ẹ lè má rí mi mọ́ o, ẹ lè má rí mi mọ́. Nígbà tá a déwájú ilé Aláàjì, àwọn people drove up.
Wọ́n já yín.
Ọ̀já mi lẹ̀ o, ọ̀já mi lẹ̀ rárá rárá.
Ọmọ rẹ̀ mọ́ sí wà nù mọ́tò.
Ọmọ rẹ̀ mọ́, ọmọ rẹ̀ mọ́. Wọ́n já mi lẹ̀. Àṣé ọkọ ẹ̀ ló ní brothel house yẹn tó fẹ́ lọ tà mí sí nílùú òdì kejì, bí aláṣẹ báyìí sí Kano. Ọkọ ẹ̀ ló ní brothel house yẹn, tí ò tẹ̀lé sọ pé, "Ah, ọmọ ìlú mi ní ẹ sáré bọ́lẹ̀," màá ní o sá lọ. Èló ló rà mí? Wọ́n rà mí ní 400,000.
Again?
Again. Tí mo dẹ̀ ti sọ almost 1 million plus fún ọ̀rẹ́, fún àwọn tí ọ̀rẹ́ ìyá mi tà mí sí.
400,000 tọ́yà mi times five ni màá fi san o.
Ha.
Times five ni màá fi san. After tó wá mú mi lọ, tó gbé mi lọ sí Misrata yẹn, wọ́n já mi lẹ́lálẹ́, mo bẹ̀rẹ̀ sí ní sunkún. Ah, wọ́n ní kò sí nǹkan tí màá ṣe. I have to do the job. This is the kind of job they are doing. Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé láàárín month wọ́n ti fòbọ̀ wọn pa ₦1 million náà, kì í ṣe big deal. Ní mi ò ṣe é rí o.
Misrata yẹn?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ kí lẹnu wọn?
Brothel house, ilé aṣẹ́wó.
Iná ń pè é brothel house yẹn, ilé aṣẹ́wó ní jẹ́ bẹ́ẹ̀.
Yes, connection house ló máa ń pè, connection house.
Ilé aṣẹ́wó ni.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ náà gbé yín lọ.
Bẹ́ẹ̀ lọ́lọ́ tà mí sí. Just like, ah, mi ò ṣe rí. Nígbà tó dọjọ́ kejì, wọ́n fún mi láwọn aṣọ, àwọn aṣọ rẹ̀ pé àti mi ò ní kankan, mi ì ní bàtà gan lẹ́sẹ̀, mi ì ní bàtà. Fún mi láwọn aṣọ, bẹ̀rẹ̀ sí sunkún, kọjọ kọjọ tí o pé tí wàá ní mo fẹ́ pé ìyá oníyà, kí ló tún fẹ́ tà? Láì ṣe pé ayé mi ló wà, kí ló fẹ́ tà? Ó ti ta kókó rí tó lóun máa fi máa ṣe pé torí ojú iná tó ń dá, ó ti talẹ̀, kí ló tún fẹ́ pa? Mo ṣàbẹ̀wò ìjọ, ó ní à pé 3 months ni màá fi sanwó. Èló ni mo fẹ́ san? Ó ní àwọn ò lè san. Ó tó stage kan, there was a particular day tí mi ò lè, mi mọ bó ṣe ń attend sí customer, wọ́n já mi sí ìhòòhò ọmọlúwàbí for a whole day. Kẹ́ mọ̀ pé mi ṣe dé ní èmi nínú market. Gbọ́n tó wá wá fọwọ́ tẹ̀ mí lára báyìí. A whole day mo fi wà ní ìhòòhò ní bèbí.
Wọn kò sí májámájá kankan lára.
Nígbà tí mi ò mọ bó ṣe attend sí, tí mo kàn jókòó, ó sọ mi létí, máa ẹ̀ sọ mi létí, ó gba etí mi. Ó já mi sí ìhòòhò, mo wá dúró. Àwọn èèyàn wá wọlé, wọ́n wá wò mí. Torí pé mo ṣe dé ọjà tuntun tó ṣẹ̀ gbé dé. I won't lie, I was forced to do the work. And ó dẹ̀ ní ibi tá a máa ń kọ́ sí.
You later did it.
I did it. I don't have option. Nobody should blame me for this. I don't have option.
Nobody should blame you for this. Wow.
Ó ní ibi tá a máa ń kọ́ sí. Ó ní ìwé a máa ń kọ́. Sometimes 10 men.
Mm-mm.
Yes.
I don't understand.
Sometimes 10 men sleep with us in a day. 10 men. But they use protection. Ìgbà míì, ọkùnrin 10 or more than that. Tọ́jà bá ṣe yá sí ni.
Lójúmọ́.
Yes. Ṣe mọ̀ pé èmi tó ṣẹ̀ dé, mi ò ní experience ẹ̀, but I've seen people that wọ́n ti gba ká, wọ́n ti gbà ká wọn tó ti lọ ọdún kan bẹ̀, tó dẹ̀ sì sanwó tán o, tó ti lóṣù 6. So a máa ń sùn sílé yẹn, because mọ̀ pé illegal work là ń ṣe. Wọ́n máa ń gbé wa lọ lálẹ́, that is outside the break. So wọ́n gbé wa lọ lálẹ́ ọjọ́ tí mò ń sọ yìí, èmi ló kọ́kọ́ gbé dé láàárọ̀. After tó gbé mi dé láàárọ̀ yẹn, èmi nìkan ni mo ṣì kọ́kọ́ dé. Mo kàn dẹ̀ tí ń sùn, torí mo tiẹ̀ ti lose hope, torí mo mọ̀ pé tí bá ní kí tún make attempt, kí tún pélé kó tún send owó, èló ló fẹ́ send? Nígbà tó ń sọ pé iye báyìí, but kàn sọ fún mi pé iye oṣù báyìí mo tún máa fi sanwó.
It's not that you are targeting the money now, you are just targeting the time.
The time.
With minimum of 3 months.
Yes.
You are not even sure of that 3 months. Nígbà tí ẹ rí ọlọ́dún kan bẹ̀. Okay.
So after yẹn, I was just like, mi yẹn kọ̀ wọnú mi ni, dìde lọ sí ibi báyìí báyìí. Ó máa bá, 'cause ọmọ pé ọmọ sí náà ti ń rìn ní ilé, 'cause ilé tí mo ti wá, ilé oníṣẹ̀ṣe ni, wọ́n ti ń rìn. Mo kàn dẹ̀, mo débẹ̀, mo bá keg, mo fún fence yẹn, mo bọ́ sódì kejì. Ọ̀tá mi ò jọ wèrè, kò já sí, kò sí bàtà, kò sí kankan lẹ́sẹ̀ mi, sọ́ọ̀sì ni mo wọ̀.
Lẹ́yìn tí ẹ lò bí oṣù mélòó ń bẹ̀?
Tí mo lò like 3 weeks ní connection house yẹn. Ṣe pé gbogbo ẹ̀ náà sí ó ti ń súnmọ́ February 2018.
Mo lọ sí, mo ṣáà sáré, mo rí èèyàn kan, mo sọ Yorùbá sí, kò gbọ́, mo sọ English, kò gbọ́, mo sọ Arab, mo sọ Ghanaian, mo tún kúrò bẹ́ẹ̀. Mo ní fún mi àti ní Anet, mo rí òyìnbó kan, Arabu kan, mo ṣe náà kọ́ dẹ̀ mi òyìnbó Arabu. Mo rí Arabu bàbá Bilal lẹ́kàn àti ní Anet telephone Anet níbi kẹlẹ̀. Mo sọ pé àpé kó jọ, please, ẹ fún mi phone Anet níbi kẹlẹ̀, I want to call. I was like, ṣé ni Anet níbi kẹlẹ̀ police ẹ? Mo gbọ́ police báyìí, mo sáré síwájú, mo wá sọdá títí, ìbọn ara mi ṣì ń gbọ̀n.
Wọ́n máa gbọ́n ní.
The tension is still in me because I don't like, I was just like, ah, àwọn ẹni ló ń bọ̀, àwọn ẹni ló, and these people sef, mi ò fi bẹ́ẹ̀ dá wọn mọ̀, mi ò dá wọn mọ̀. Èèyàn mélòó lèèyàn fẹ́ dá mọ̀ ní connection house? So mo ṣàṣe sọdá ni mo á rí boy kan báyìí, ó ń ta àwọn kíní grass yẹn lẹ́gbẹ̀ẹ́ títì. Mo sọ pé kò tiẹ̀ jọ kó help òun ti understand because wọ́n ti mọ̀ pé àwọn obìnrin tó rí báyìí, ó ti ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní wàá lọ hide mi sínú ilé, lọ fún mi fóònù. Ìyá mi mọ̀ ọkọ pé gbogbo ẹbí bí wọ́n tẹ̀ ṣe wáyé, àwọn tí ti gbà, àwọn tí wò bí àwọn ti kú, pé àwọn dẹ̀ sì wò pé ayé asọ́nà táwọn wá ẹyọ kan at the age of 28 years, no, at the age of 25 years, táwọn tún wò mí lójú, yàtọ̀ sí pé ọmọ mi tó jẹ́ kejì lé àwọn ní òpùsí mi kankan. Mo ní mo tiẹ̀ ti rí ibi escape. Ó ní èké. Mo ní kó tó yẹ kó fàdúrà bá ràn mí lọ́wọ́. Mo wá ní kó send number náà àwọn ọ̀rẹ́ mi tàjọ́ gbé, because long àwọn mẹ́ta lálẹ́ owó, torí owó ilé a máa ń split ẹ̀. So mo wá ní kó send number ọ̀rẹ́ mi yẹn. Mo wá pè, wọ́n ní pé wọ́n ní ìyẹn náà sunkún pé okay, ibi tí mo wà báyìí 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 báyìí, báwo ló ṣe lè gbé mi kúrò ibi tí mo wà? Ṣáà ní kí n fara balẹ̀. Ó ṣáà connect káàkiri. Wọ́n mọ̀ pé driver kan wà nínú ìlú yẹn tó ń lọ sí ìlú òdì kejì. So tó bá dé ìlú òdì kejì yẹn, àwọn tí mo máa rán mọ́tò bọ̀ tó máa gbé mi. So kò ní sí pé mo ti lọ ń wà lẹ́gbẹ̀ẹ́ títì.
Tẹ́nìkan tún wá park mọ́ yín lẹ́gbẹ̀ẹ́.
Park. Wọ́n tẹ̀ sọ pé bí a pé driver yẹn ní pé òun bí a tó bá dọjọ́ kejì, mo ní níṣọ́ ayé mo lè kú sínú ìlú yìí tension, torí mo nà pé àpèṣe ni mo ṣì rí àwọn people yẹn. Wọ́n ṣáà ní kí calm down. Driver yẹn wá gbé mi, ó já mi sílẹ̀ ní òdì kejì. Wọ́n ti jọ connect. Nígbà tí yẹn kó ṣe ń bọ̀ báyìí, ó já mi sínú mọ́tò yẹn, ó ṣáà gbé mi. Ó tó bí alẹ́ kí tó dé ilé, ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀ sí ní sùn tẹ́kọ̀ délé, wọ́n kọ́ yíra lẹ̀ kó dúpẹ́ tó ti bí mo ní ọkọ mi ò sí Libya mọ́. Bó tẹ́ ṣe wá gan mi ò tí ó yẹ dàbí pé òkú níbí, torí ọjà máa lọ́lẹ̀. Ó ní kí n ṣe dúró, kí tí ẹ ṣiṣẹ́ owó díẹ̀. Mo ní mi ò ṣiṣẹ́ owó kankan o. Ṣáà tún try láti reach out àwọn embassy. Àwa fi ọkọ̀ kan pẹ̀lú àwẹ̀ àtàdúrà, mo tún fi bọ́ sọ́nà lẹ́lẹ́kejì. Mo dé embassy, ọlọ́wọ́ tí ń wá mi. Mo ní ẹ má wá mi, torí àwọn yẹn gan kí torí kan tó ń sọ fún mi lọ́jọ́ yẹn pé bí ọwọ́ ṣe mú mi yẹn o, kí ni kí wá máa sá lọ, àwọn ò lè wá mú mi, àwọn ò lè gbà mí lẹ̀, àwọn gan bẹ̀rù. So bí mo ṣe lọ nìyẹn.
Embassy wa ló sọ bẹ́ẹ̀.
Embassy mo ṣá, mo ní kò sí. Ó ní ẹ olùtẹ̀sílẹ̀ ní pé flight tó yẹ kí n bá lọ, which is from IOM, National Agency for Migration, ó ti lọ, pé flight ní omi sí federal government ni wọ́n ṣe. Mú ní bó jẹ́ kí n máa sùn lẹ́lẹ̀ nínú embassy, màmá sùn gbà kọ́ sí mi ò níbi tí mo fẹ́ lọ. Wọ́n ṣàgbà mí láì, mo lọ for like 3 weeks ní embassy yẹn.
Ẹ̀ ń sùn ilẹ̀lẹ̀.
Mo ní bẹ́ẹ̀ lọ́nà ibì kan tó máa ń kọ́ àwọn ọmọ òbí wọ́n kò fi yẹn sọ bóyá pé tó pé a ti pọ̀ jù, pé mo ṣáà sùn embassy yẹn títí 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 tí federal government wá send the chartered flight wá sí Libya. Àwọn atọ́kọ́dé gbà ìwé about 3,000 tọ́kọ́dé sí Nàìjíríà gbà yẹn. Wọ́n jà sílẹ̀ Port Harcourt. Látà tó jà sílẹ̀ Port Harcourt, wọ́n isolate wá sí Port Harcourt, wọ́n ṣe test, everything, wọ́n gba details. Àwọn ẹlòmíì ò mọ̀lé mọ́, ẹlòmíì ní mental issue, ẹlòmíì ní medical issue. So wọ́n wá dúró de pé kí state government wá kó wá gbé wa. Gbà yẹn, that was the tenure of Senator Ibikunle Amosun then. Wọ́n gbé wa kó wa lọ sí cultural center in Abeokuta. I was happy to see my mom.
Wúrà mi abiyamọ tó tọ́. I will be giving ₦5,000 for empowerment. Yes.
5,000 naira.
Yes, to start up a business. I don't even know where I kept the money.
You mean 50,000 naira?
₦5,000 to set up a business. I don't even know where I kept the money. I run to hug my mom and my brother, first born daddy, the second born lọ́jọ́ wa gbà wọ́n á gbé mi. Gbé bọ́ gbé mi ọ̀dọ̀ daddy mi. Ṣàdúrà. Mo dé délé, mo sì mi sunkún sunkún, mo rí ọmọ bàbá mi kò dá mi mọ́. So gradually, gradually, máa jókòó sínú ilé. Nílé mi gùn pẹ̀lú anybody. I nearly run mental. Kò sí bá jókòó gbá mi báyìí because mo wà hypertensive. Meanwhile, mo sáré, àyà mi máa sáré jábọ̀ lápò ṣe ni mo ń gbóhùn bọ̀. But it take times, 2019, through IOM, I was trained on public speaking, speaking through heart, and psychosocial support. That's when I will be able to face the public. I just said, "No, I really want to do this. I really want my story. Mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn kó kẹ́kọ̀ọ́ látara mi. I really want to make impact in the sense of setting up an NGO. I just want to create awareness, sensitize the youth about danger so that they won't fall victim. I know I can't do the best. I can't do it all, but I will just do my best and leave the rest. Surviving is a grace for me." So 2019, run the NGO, going to schools. I run some programs myself to some people that believe in my dream to support me in the aspect of getting the flyers, the book that we give to the students. Because there's no how you want to talk about migration. You have to give them something like a flyer to identify, okay, this is desert, this is what the Mediterranean Sea. So, and 2021, my NGO was registered by IOM, and I've got to some series. So, 2025, mo sọ pé tí bá ti pé iye ọdún báyìí, mo fẹ́ launch story mi. That is when I wrote, 2024, that is when I wrote a book that is called Temitope My Journey. And it was launched October 25, your birthday mi kọ̀kọ̀kọ̀kan ní last year. And I did not sell the book. I will never sell my story out because it's something that is very particular to me, something that is very pain, something that tí bá ń sọ mo máa ń sunkún. So why do I have to pay to sell it for people? Nǹkan tó ń gbomijé ní ojú mi. So that they were able to learn and then they will get access to this book freely. We just the way around of it is to look for sponsors on publication. And to some people that say, ah, they will just want to support me, it's not even about the book alone. It's about you. And I look, I'm dreaming of going back to school, but you can't trace a child, you can't do a traffic this work and remain in Nigeria because traffickers are everywhere. Sometimes I don't disclose my identity sometimes. That's why on live yesterday I could not be able to say, okay, this is where I'm going. Because mo ń ba iṣẹ́ jẹ́ fún wọn ni. So I'm looking up to a situation whereby I will be able to go to school, study migration and guiding and counseling. And I can't just wait for a day that I'll be able to go and hug these people, see them again. Tẹ́ bá dé prison, Alhaji, nǹkan ṣẹlẹ̀. Nǹkan ṣẹlẹ̀. Nǹkan ṣẹlẹ̀ seriously. And
Irú àwọn èèyàn wo ni àwọn Libya? Irú ẹ̀dá wo ni wọ́n?
Aláwọ̀
Àwọn Àràbò Libya.
Àwọn Àràbù Libya, they are Africans, but torí pé wọ́n ní àwọ̀ funfun yẹn la ṣe ń pè wọ́n, lọ́n ṣe máa ń rò pé bóyá òyìnbó ni wọ́n. Wọ́n dẹ̀ gba wọ́n lè kírun kú. For me to even deceive the people, I have to devote myself to be a Muslim. Mo máa ń kírun. Mo máa ń kírun.
For you to have your way.
Yes. It's not even about there are some people, another side of story for other people is another side of story for me. Àmọ́ àwọn tó jẹ́ pé ọkọ ọ̀gá wọn ló máa fẹ́ máa molest wọn. Ẹlòmíì tó jẹ́ wípé wọ́n máa fún ní oògùn, wọ́n máa yọ ilé ọmọ ẹ̀ tí ó dẹ̀ ní mọ̀. Ó gbà tó bá tó dé Nàìjíríà kó tó mọ̀.
That is what they call harvest, long harvest, long harvesting.
Organ,
So ó pọ̀ oríṣiríṣi oríṣiríṣi ọ̀nà ló fi ń gbà ṣe human trafficking.
Ok, irú ẹ̀dá wo ni wọ́n? Ẹ̀dá tó lójú àánú ni wọ́n ni àbẹ̀dá tó dájú?
Maybe pé wọ́n lójú àánú yẹn, I can even rate it at 30%. Pé wọ́n dájú yẹn, I can rate it to 70% pé ọ̀dájú ló pọ̀ jù, because most of àwọn tẹ́ bá ti ń bá pàdé, you can just stick to it. You never seen a person that tó ní bad experience by about Libya. It's not even about Libya alone, all this African country.
But you've been to Libya, you can say much about Libya.
Yes.
Ok, madam, kí wọ́n á ní plan yín báyìí? Ẹ ti lọ, ẹ ti dé. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó dàbí pé ẹ fẹ́ káwọn míì ò tún jìn sọ́fìn tẹ́ ẹ jìn sí. Ó dàbí pé àwọn tó ti wà ń bẹ̀, ó ń ṣe yín bíi kẹ́ ẹ yọ wọ́n kúrò, ó dẹ̀ ń ṣe yín bíi kẹ́ ẹ mọ̀ fún àwọn tó fẹ́ tún jìn síbẹ̀ láǹfààní àti jìn síbẹ̀. Kí ni plan yín?
Okay, my plan is to go deeply on advocacies, door to door, back to back, like all these places that tí wọ́n ti lajú dáadáa, that they don't get access to TV, radio, àwọn ibì kan náà ṣì wà ń bẹ̀, àwọn àgbègbè tó yẹ pé bẹ́ẹ̀ náà lọ́ọ́ máa ti ń kọ́ wọn people yẹn. So
Ṣe pé even if they get access to social media, they are using it wrongly.
Yes, ó hardly fẹ́yàn láti jókòó nígbà yẹn. Tẹ́lẹ̀, wọ́n máa ń jókòó, wọ́n máa ń gbọ́ rédíò láàárọ̀ ẹ̀, but ó hardly fáwọn èèyàn sìn láti gbọ́ ibi tó bá máa ti gbọ́, bóyá tó bá lọ síbi iṣẹ́. So dẹ̀ ní kò ṣe gbogbo àwọn channels náà ló máa ń gbọ́. So we just need to go deeply, and my plan is going back to school, but not in Nigeria. I have my reasons, because I can't be facing traffickers, talking about human trafficking and everything, and still remain in. I'm not protecting myself. You and I know what I'm talking about.
I understand.
Because within the community, àwọn tó ń ṣe gan, àwọn bí àwọn kan believe, àwọn kan believe pé this one, this japa of a thing gan, achievement ni láàrin àdúgbò, láàrin ẹbí, because tó bá ti travel, ó ti achieve ẹ̀.
Wọn dẹ̀ mọ́rú travelling.
Wọn dẹ̀ mọ bó ṣe ń rí.
Àti Libya, wọ́n pa gbogbo ẹ̀ pọ̀.
Àwọn tó àwọn ẹni tó ń traffic èèyàn gan, ó lè wà ní Libya, ó lè wà ní Italy, káwọn tó ṣiṣẹ́ fún wà nínú àdúgbò ń bí báyìí. Owó tó fẹ́ gbà, ẹ bá mi mú ọmọ kan wá, mo fẹ́ máa fún yín 50,000 lórí ọmọ kan tíyàn dẹ̀ mú. Ṣé wọn ni kódà kó jẹ́ ọmọ bíbí inú ẹ̀gán máa múlẹ̀ 50,000.
Ok, ẹ̀yin fẹ́ serve public ni, ẹ fẹ́ ṣe àǹfààní. Ok, what do you expect from the public? What are your expectations? Kí ni ẹ rò pé ẹ fẹ́ kí àwọn èèyàn ẹlẹ́yinjú àánú, àwọn èèyàn ńláńlá tí wọ́n ń gbọ́ story yìí, tínú wọn bàjẹ́, tí wọ́n ń sunkún, tínú wọn bàjẹ́, tí wọ́n ń sunkún, tí wọ́n fẹ́ ran ìran tẹ́ ẹ ní vision yìí lọ́wọ́, kí ni ẹ rò pé wọ́n lè ṣe fún yín? Torí pé mo láyọ̀ láti sọ fún yín pé inú mi dùn pé ẹ pass through gbogbo tí ń ba èèyàn nínú jẹ́. Mo wò ó pé bíi pé Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yẹn láì jẹ́ pé ẹ dẹ̀ la gbogbo tẹ́ ẹ là kọjá yẹn kọjá. Ó ṣeé ṣe kí passion yẹn má tó yẹn, kẹ́mi yẹn má le tó yẹn láti ṣe. So ẹni tó bá kàn jí tó wà Nàìjíríà tí ò lo gbogbo tẹ́ tí ò rí gbogbo tẹ́ rí yẹn, tó bá lóun fẹ́ ṣe, ó kàn fẹ́ ṣe lásán ni. Irú yín sì ẹ̀ ṣe fowó nítorí pé ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. So pẹ̀lú gbogbo tẹ́ rí yẹn, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kò sí replacement fún ọ.
You know?
Kò sí replacement fún ọ. Ẹ sì máa máa sunkún ní tẹ́ bá rántí. Ṣùgbọ́n nǹkan tó lè fún yín láyọ̀ ni pé tí ìran yín bá wá sí ìmúṣẹ, àwọn tó fẹ́ jìn sí kòtò yẹn tọ́lọ́run lò yín láti mú wọn kúrò ńbẹ̀, àtàwọn tó ti jìn síbí already tọ́lọ́run lò yín láti mú wọn kúrò ńbẹ̀, ìgbà yẹn nìran yín wá sí ìmúṣẹ, ìgbà yẹn ni ẹkún yín yóò wá di ẹ̀rín. Ọ̀nà wo lẹ rò pé ó yẹ kí àwùjọ wa lè kún yín lọ́wọ́? Ó lè má jẹ́ ìjọba, ìjọba gan lè gbọ́ wa, ó dẹ̀ lè jẹ́ àwọn èèyàn tọ́lọ́run bẹ́gi ọlà fún. Kò dìgbà tí èèyàn bá lówó tó pọ̀. Ọ̀nà wo ni àwùjọ wa ṣe lè kún yín lọ́wọ́?
Ọ̀nà tí wọ́n lè fi gbà kún mi lọ́wọ́ náà ni pé first thing is motivation, and secondly is 'cause the book, mi ò ta, because we still need to put more effort on the book. Tá bá lọ sí school láti lọ bá wọn sọ̀rọ̀, we have to drop the book there. At least they should be going to their library to read about it. And the book is even on Amazon for those people that are in Yes.
Amazon? Is on Amazon?
Yes, for people that are in diaspora.
And you are not selling it?
No, the one for the Amazon is the one they are selling. But you know, Amazon sometimes, but getting hard copies and giving to schools, maybe Kadabata, Amazon might your percentage titi and the per copies of the book is 4,500. So kẹ́ a tó máa dúró de Amazon.
Like you need someone that can sponsor.
Yes, we need sponsors on
Pé okay o, ẹ jẹ́ ká calculate ìwé yìí pé production cost ẹ̀ is ₦4,000. Madam, go and produce 1 million copy of this particular book. Go and produce 1,000 copies. Go and produce 100 copies so that they will now pay to you, you produce and you distribute it.
Yes.
Abi?
Yes, that is the art of making impact also to the life of the youth. And secondly is my dream is to go back to schools, not studying in Nigeria. And I
If someone is ready to sponsor that,
Yes, who might says my
and nǹkan tẹ́ fẹ́ lò fún náà ni wípé you want to have that certificate, you want to
Yes, I want to deeply go into migration. And ṣe dẹ̀ mọ̀ pé mo sọ pé mi ò kàwé, tí bá sọ pé gbogbo ìwé yìí, gbogbo òyìnbó tí mò ń sọ yìí, I just have only SSC results. Nobody is going to believe SSC results. So
You've been into university before you drop out?
Yes, just 100 level. Mi ì dẹ̀ ní result ẹ̀ lọ́wọ́. So gbogbo ìyà tó jẹ mí, nǹkan tó mú mi rìnrìn àjò yẹn, at the end of the day, kí n máa tún wá achieve ẹ̀, ó jẹ́ nǹkan tó ń pa mí ní omijé on my own, and I must get to it. I must get to it. Yẹn gan ló máa fi mọ̀ pé I'm a strong woman in my own, but inside my house I'm not a strong woman because there is no how the trauma is still there. And thanks to those people that have been motivating me to this length, because before, mi ò bí àmọ́ lè débi báyìí, wọ́n sọ pé mo lè dá Àgídìgbo FM, mi ò believe in ilé ayé, because people see it as ah, ó tún ti dá Àgídìgbo FM. Some people might think that the other side of it, ah, pé ṣé òun nìkan ló ní story, but this is my own ministry. This is my own destiny. Àyànmọ́ ti tèmi lé. What I just need is for you to support me, encourage me. You might not have the money to support me, but you might have people that have the humanity heart. See, and let's forget about the traffickers now. Let's protect these people that are out there, the young one that passion of japa. So tá a bá ṣe ń protect wọn, ló máa ṣe máa reduce. So traffickers gan bá bá wọn, àwọn gan máa ti mọ̀ pé àti gbọ́ nípa àǹtí Níkẹ́ á lọ. But àwọn ní ká máa sáré lé àwọn traffickers, ẹ mọ̀ iye àwọn tá fẹ́ sáré lé ṣá. Ẹ mọ̀ iye àwọn, because you have to go underground, grassroots ni àwọn tó ń ṣe pọ̀.
And they are dangerous.
And they are dangerous. Even my life is not my life is
Don't worry, you are saved. You are saved.
So
Now, what's the name of your NGO?
The name of my NGO is Foundation for Action Against Irregular Migration.
Foundation for Action
Against Irregular Migration, FEM, and is registered under CAC.
Migration. Wow. Thank you so much for coming. We really appreciate you.
Thank you so much.
We share so much from your experience.
Thank you.
Thank you so much.
Thank you To Miss Folashade.
Inú wa dùn.
She was one that saw my video and linked me up to this place to come and talk about my migration, because she just said my voice should be heard. And thanks to Mr. Ademebute. Thanks to Abdulwasiu Abibolawo. Thank you so much. Thanks for being there. And thanks to Alhaji Oriyomi Hamzat for giving me the platform to be able to express my pain. It's not even about crying alone, but it's about the stigma and discrimination in the society. Thanks to you, my mom, Rola. Thanks for being there. Because ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ kọ́ yìí, ọ̀yọ́ fi mí ṣẹ̀sín, wọ́n fi mí ṣẹlẹ́yà. Àwọn tó lè àwọn kan ò lè dúró, wọn lè pe àwọn táyé ẹ̀ ti bàjẹ́ yẹn. To even see a love, I told you that time that to even see somebody wọ́n sọ pé, ah, wọ́n lè fọmọ mi o, ọmọ ajá ti bá sùn, lẹ́rọ ti bá sùn. So ìrírí yẹn sì ló wá sọ mí dé èèyàn tí mo wà lọ́jọ́ tóní.
Àwọn kan gbọ́, wọ́n ní o ò lè fọ́mọ mi ò, ọmọ tájá ti bá sùn, tẹ́ran ti bá sùn. Ìtumọ̀ ìtàn sọ nìyẹn.
Yes. So my mom did not give up on me. She believed that tọ́lọ́ bá ní pé kádàrá bí wọ́n ṣe máa jẹ́ èèyàn títí ẹ lélẹ̀. Àwọn gbà bẹ́ẹ̀ bọ́ torí pé ó jẹ́ nǹkan tìjú. So one of my family was like pé mo fẹ́ máa borúkọ ẹbí àwọn jẹ́. But I will be fine. Promise you.
You'll be fine.
And to the victims over there, Adenike is making you proud. Please don't relent. We'll surely get there.
Don't give up.
Don't give up. To all the women in the society, don't give up, please. So far as I don't give up, please don't give up. And to the potential migrants, please, please learn from my past experience. Learn from my past experience.
If you
What I survived from, you might not be able to survive it.
If you have to travel at all, travel on the right way.
Travel the right. I'm not saying you know japa. Japa is good and migration is right, but do it the right way.
Do it the right way. Have your legal document before you proceed. It's a journey of unknown destination if you dare travel without legal document with you. Yeah, thank you so much. Okay, èèyàn kan tẹ̀ sí ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀ tó wà nínú mọ́tò ń ta.
Okay, yeah, I've mentioned his name.
Okay.
Habib Wasil Bolawan, Inner Light. Thanks whenever that's Think they can't stay by me because we both went to school, the same premise and secondary school, and just like even yesterday when I denied my brother, I was like, "Oh, deny me? No, I'm just trying to protect you. I don't want any stigma because I know how people poison people's mind that, ah, ṣé ọmọ yẹn ló ń fẹ́ ni?" But I know we'll surely get there. We'll surely celebrate the success. We drive from Shagamu to this place, so.
Shagamu is not far.
But ah, ìrírí náà pọ̀ lójú ọ̀nà náà, kọ́ lọ ṣàánú. As in, Ọlọ́run ló ń ṣọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ṣọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Thank you so much.
Thank you so much. Ẹ kí àwọn èèyàn náà ní Yorùbá.
Ẹ ṣé, mo dúpẹ́ dídí ẹ̀yin aráalé, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú lápapọ̀. Èmi ọmọ wẹ́ rèmi sọ̀rọ̀ ṣí nǹkan bẹ̀wẹ̀ kẹjọ. Ń ṣe dédé ohun rẹ̀ guitars, ohun rẹ̀ mi gold. Mo ti rìn tèmi. Kí n bá survive nǹkan mi lè déwájú Oríyọmí láti sọ ìrírí mi. It's a privilege for me. Privilege rẹ̀ ń jẹ́ fún mi. Mo wà bẹ̀rẹ̀ jọ kẹ́ support mi. Ẹ link me up, ẹ rán àwọn èèyàn sí mi, ẹ connect mọ́ àwọn èèyàn tó lè ṣe mí láàánú, cause àánú ni mo need. I don't need anything else, cause mo sọ pé tí mo ṣe jẹ́ akọni níta gbangba, tí bá dé inú yàrá mi, mi ò ń ṣakọni o, torí tí bá dá jókòó, tí bá dá rántí ibi tí mo ti bọ̀, omi ojú máa jábọ́ lójú mi. And the kind of stigma tí máa rí ní society mi, the society is not even welcoming me because they don't understand.
Bàbá understand.
Oh, understand. Ó lójú èèyàn tó lè understand, kó tó lè understand náà kọ́.
You make them understand. Your success will convince them.
Sure.
By God's grace.
Sometimes if I told them, tí wàá lọ sọ pé ẹ má travel, wá ní ẹ ìwọ tó sọ pé má travel, kí ni wọ́n ṣe? Big shop mélòó ló ní? Supermarket mélòó ló ní? I will just be.
Your success will convince them. Thank you so much for coming. Ẹ̀yin ẹ wá, ẹ ṣé o, ẹ ṣeun gan ni o, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin tẹ́ ẹ wo, tẹ́ ẹ jẹ́ pé concluding part lẹ wò, ẹ ṣeun. Bóyá kẹ́ ẹ lò ó láti part one kẹ́ ẹ lè enjoy ẹ̀ better. Ẹni tó dẹ̀ pé láti part one náà lẹ ti ń wò bọ̀, ìtàn yẹn gùn lóòótọ́, ṣùgbọ́n ànígbàwòrán gẹ́gẹ́gẹ́ ká má forí ẹ̀ sọ̀bì kan. Ẹ support Adénìkẹ́ o, àbí?
Yes.
Ẹ support Dénìkẹ́ o, ẹ support Dénìkẹ́ o. Ẹ̀yin Ìjẹ̀bú rẹwà, ẹ̀yin gbogbo Ẹ̀gbá rẹwà, ẹ̀yin Yorùbá rẹwà, ẹ̀yin gbogbo Nàìjíríà rẹwà pátápátá, ẹ support Dénìkẹ́. Ó ti forí lugi, ó ti forí lu ọ̀pẹ, ó dẹ̀ ṣetán láti fa ayé rẹ̀ lẹ̀ fún ọmọnìyàn káwọn èèyàn míì bá bàa jìn sí ọ̀fìn tó ń jìn sí. Wọ́n ní ẹni tó jìn sí kòtò ó kára yòókù lọ́gbọ́n. Ó nídìí support wa, ó nídìí àánú. Ọlọ́run á sì ṣàánú ẹ̀yin náà. Ẹ ṣeun o, ẹ ṣé gan ni. Anytime tẹ bá fẹ́ rí, tẹ bá ti rí wa, ẹ ti rí. Tẹ bá ti pè wá, connect yín. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ nọ́mbà ìtẹ́lẹ̀ náà, ẹ máa pè é. Ẹ ṣeun o. God bless you.